Àkànó èsì. Àkànó èsì Adédoyin o. Sọ́kàn tó bá wọ dúdú. Àdúgbò àwọn ẹgbẹ́ òdùnmọ̀ lèkè Adédoyin. Ọkọ̀ Ṣadé sọ̀kan ọkọ̀ yẹn sọ̀kan àwọn ọ̀kẹ́kọ̀ọ́ sọ̀kan àkànjí ọkọ̀ yọ lórí délé kò.
Happy birthday to you. On this occasion of yours. Happy birthday to you.
Your Excellencies, distinguished ladies and gentlemen, it is the dance sugar. I hope you know what they call Aluwo. I have Anu bend, I have it there. So please just step aside, step aside. God bless you. Once Bob this sits, then we will start. Your Excellencies, distinguished ladies and gentlemen, we celebrate 65 years of God's goodness. 65 years. I was supposed to go with you, but I was sick.
Do you know that Bobby actually carried us and we went to Liberia in the middle of the war? ECOMOG, I mean, once you enter the country, you know this is a war zone. But the man was just confident.
Ojú ti ẹlẹ́gàn Àjàní Mọ̀ọ́mọ́dù at 65.
Bobby has been cultural and a goodwill ambassador for Nigeria for a very long time. I mean, there's Ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́, ẹ ṣé o bàbá. Ọpẹ́, ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́ o. Ayérayé nínú ayérayé, ṣé o bàbá. Eternal Rock of Ages, we want to thank you for 65 years of your faithfulness in the life of your son. Lord, give him more glorious years
In the land of the living, in the mighty name of Jesus. Lord, let your blessings be upon your son and your handmaiden and their children and the works of your hands and the hands. Lord, this day I hand over the proceedings of this reception into your hands. Sweet Holy Spirit, take preeminence and let everything go well. We are asking that your blessings be on everyone that is attending this reception and all yours. In the name of the Father, and the name of the Son, and the name of the Holy Spirit. And everybody say good amen.
Aṣíwájú Magaji, Magaji Gbenga Adejumo, God bless you. The former special advisor to President Olusegun Obasanjo on political matters, the great Akin Osuntokun, you are most welcome.
My first lady, Bámidélé Abíọ́dún. Aya Gómìnà Dàpọ̀ Abíọ́dún. My first lady, Bámidélé mi. Aya Prince Dàpọ̀ Abíọ́dún. Aya gómìnà tó ń ṣiṣẹ́ dáadáa l'Ógùn State. Ẹ kú ìkàlẹ̀ o. First lady, Bámidélé. Bámidélé o. Bámidélé, ẹ kú ìkàlẹ̀. Ẹ bá délé, ẹ bá mi kí Dàpọ̀ Abíọ́dún mi. National Sports Festival, ó lọ l'Ógùn State. National Sports Festival 22nd. Ó lọ l'Ógùn State lọ́wọ́lọ́wọ́. Ẹ kú iṣẹ́ gidi, ẹ kú iṣẹ́ gidi. Bámidélé aya Abíọ́dún. Future president of Sierra Leone, at the grace of God. Ẹ kú ìkàlẹ̀ o. Torí ààrẹ Délé Mọ̀mọ́dù. Onígègé àrà òjò ọ̀gá orílẹ̀. Báṣọ̀run of Òkèlá ọ̀rọ̀. Ààrẹ of Iwo land ni. Akínrọ́gùn of Gbọ̀ngàn land.
CEO Ovation Publisher. Ọkọ̀ Bọ́lájí Bọ́lájí. Ọkọ̀ Bọ́lájí tí o fẹ́ wàhálà. Ọmọ adára máa jà. Bọ́lájí Bọ́lájí. Àyà ọmọ bí o. Bàbá mẹ́kọ́. Bàbá pẹ̀kọ̀ yìí ó ṣe. Ọ̀tá ìbáyọ̀ ẹ́. Olúwa ni ò jẹ́. Ààrẹ Délé Mọ́mọ́dù. Bàbá pẹ̀kọ̀, bàbá ẹni àyọ̀lẹ̀. Bàbá ẹni ẹfẹ́ o. Bàbá ẹni kórè wá. Àná dára máa jà yìí o. Àná sí nígbà lẹ́kọ̀ọ́ Mustapha. Àná sí nígbà lẹ́kọ̀ọ́ Mustapha mi. Ọkọ̀ ìyá bọ̀ sọ́lá. Ọkọ̀ ìbá. Ìbá Gani Adams. Ọkọ̀ ìbá. Kábíyèsí Ọ̀ní Ọ̀jájá. Ọ̀ní Ògúnwùsì. Ọ̀ní Ògúnwùsì yìí o. Ọkọ̀ lórí Adẹ́rùnkẹ́ o. Kábíyèsí mojú bá ti bá mi ṣe o. Ọ̀ní Ọ̀jájá, Ọ̀ní Ògúnwùsì mi. Father of the house. Ya Alex Dudu Yemi. Alex Dudu Yemi. Alex Dudu Yemi o. Ẹgbẹ́ 90 years láyé. Alex, Alex Dudu Yemi o. Alex, Alex, Alex Dudu Yemi o. Mo yẹ kábíyèsí o. Lórí Jackson, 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 Jackson. Lórí Jackson, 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 Jackson ló. Adébọ́lá mi dáadáa, dáadáa, dáadáa. Lórí dáadáa. Ọ̀ṣun ṣe dáadáa o. Lórí dáadáa. Lórí dáadáa, dáadáa. Lórí dáadáa. Adébọ́lá tọ́kùnà ló. Ọ̀ṣun ṣe gọ́nà mi. Ẹkú ìkọlẹ̀. Your Excellency. Ìjọ gbọ́lára. Ìjọ Lẹ́fí Express. Bàbá Fọláṣadé. Bàbá Rádé nìkan mi o. Bàbá Rádé sínú sínú Rambo. Gómìnà Ọ̀ṣun State. Dẹ́mọ́lá Nurudeen Jackson Adeleke. Aṣíwájú. Bàbá Adébáyọ̀. Bàbá Adébáyọ̀ bí rẹ̀. Bí rẹ̀ Red Nation. Ọ̀ṣun State gómìnà bàbá. Bàbá ọmọ bọ́lá wọ̀nyí o. Bàbá Ayọ̀ Ọlá. Bàbá Ládé Gòkè mi. Adeleke Nurudeen Jackson. Bàbá Bùkì Bùkì Bùkọ́lá. Bàbá Olúbùkọ́lá, bàbá Ọmọlọ́lá. Bàbá Yẹ́wà Débi. Ó ṣẹ̀ṣẹ̀ ṣe birthday. Happy 65th birthday. Déwọ́lá Nurudeen Jackson mi. Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ẹjí gàdúrì lọ́dún mo fún mi làwọn orí adé. Wálé Babaláki. Wálé Babaláki, Babaláki o. Wálé, wálé, wálé Babaláki o. Wálé náà lẹ́hìn Babaláki. Olórí abọ́lọ́ gbẹ́sẹ̀. Olórí Ọ̀jájá. Ọ̀ní Ògúnwùsì yọ. Kábíyèsí ọba. Erelu. Erelu ọ̀. Erelu Ọlájùmọ̀kẹ́ mi, Ọlájùmọ̀kẹ́. Erelu ẹkú ìkàlẹ̀ o. Ẹ bá mi kí Folúṣọ́. Ọmọ jí o, Adéagbó. Folúṣọ́ mi, ọmọ Adéagbó. Folúṣọ́ náà ní ọmọ Adéagbó. Ìbà ló yẹ ká ṣe. Ẹlẹ́dùmarè, Ẹlẹ́dùmarè ọba àjùbà lọ́dọ̀ rẹ̀. Ṣúgà, Ẹlẹ́dùmarè bàbá mímọ́. Ẹlẹ́dùmarè ọba òkè. Àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè. Àjùbà lọ́dọ̀ rẹ̀. Àdúgbò rírí jẹ. Àdúgbò rírí mu. Àdúgbò rírí mu. Èdùmàrè lọ́sọ̀pẹ́. Báwo ni lórí wa lójoojúmọ́? Torí pé ọmọ ìmọ̀ mọ́tò kò yí o. Ọkọ̀ Bọ́lájí, Bọ́lájí, Bọ́lájí tí o fẹ́ wà lálàlá o. Bọ́lájí, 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 Bọ́lájí. Ọmọ ọlọ́run mẹ́jọ yìí o, Bọ́lájí o. Aya rẹ̀ bẹ́ẹ̀ mọ̀mọ́dù. Àwọn ọmọ mi, Ọ̀ṣun State Governor, Nurudeen Adémọ́lá Jackson. Aṣíwájú rẹ̀, Nurudeen Jackson Isa. Pásọ̀ tó kọ́. Pásọ̀ tó kọ́. Ọ̀tá ìlú òkè sọ́jọ́, ọ̀tá òkè sọ́jọ́. Ọ̀tá ìlú òkè sọ́jọ́, òkè sọ́jọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò. Gani Adams. Ẹ̀kú àfẹsẹ̀. Wọ́n lé kọ́ ọmọ òkú ní. Wọ́n lé kọ́ ọmọ òkú ní.
Adémọ́lá ṣẹ̀kan sí o, ó ṣẹ̀kan sí o. Adélékè yóò ṣẹ̀kan sí o. Adémọ́lá Jackson ní Nurudeen Bàlẹ́ ọjọ́. Adémọ́lá Nurudeen ní Mr. Performer. Mr. Performer yóò àwọn tó tó mọ̀ ọ́. Àwọn ọlọ́dún mọ̀ ọ̀pọ̀ bí o. Ilé mọ̀mọ́dù, àwọn ọlọ́dún mọ̀. Take me to be as David. Mo sọ fún ẹ o, ọ̀gá mi dẹ̀ lẹ́yìn. Your Excellency, Adéwọ́lá, Nurudeen Jackson, Adeleke mi o, gómìnà tó ṣe, aṣíwájú ọ̀kẹ́lẹ́là. Lórí máa bójú wẹ̀yìn, abẹ́ ìfẹ́. Àwọn délé mọ̀mọ́dún mi, délé, ààrẹ délé mọ̀mọ́dún mi o, ọkọ̀ bára mi. Lọ́dún máa bójú wẹ̀yìn, abẹ́ ìfẹ́ délé. Wọ́n lè ní báwo délé, ààrẹ kàkà délé. Lórí máa bójú wẹ̀yìn. Bàbá máa bójú wẹ̀yìn. Mo sọ fún ẹ o. Mo sọ fún ẹ o. Ẹlọ́rọ̀ búburú ọjà ìgbà yìí o. Àwọn oníṣẹ́ ní ọjà ìgbà yìí o. Àwọn ẹ̀rọ ọ̀nà kankan. Àwọn ọ̀sán. Àwọn ọlọ́rọ̀ kúrú. Àwọn sì lè lọ kàmọ́. Lẹ́kàn Mùsàfà. Ayé tó tọ́, ayé tó tọ́, mọ́júbà, mọ́júbà, ọba láyé. Àwọn ọ̀rẹ́ lé mọ̀ mọ́dún. Ayé tó tọ́, ayé tó tọ́, mọ́júbà, mọ́júbà, ọba láyé. Wọ́n lè bámidélé. Ọba tó ti dìbò. Bámidélé. Tó bá sọ fún ẹ.
Wọlé bàbá láti, wọlé bàbá láti, wọlé bàbá láti, kó o bá ní lówó lọ́wọ́. Tó bá ṣe kẹ́rẹ́ ní ọ̀. Wọ́n máa wúkọ́, wọ́n máa yímú, wọ́n máa mọ́jú, wọ́n ṣe kọ́ láti jọ. Ọlọ́run wọn láti fẹ́. Wọ́n ṣe kọ́ láti jọ. Ọ̀rọ̀ lórí ìdásí wọ́n ṣe wọ́n láti jọ. Délé mọ̀mọ́dù wọ́n ṣe kọ́ láti jọ. Ìlú ọlọ́dún wọ́n ṣe kọ́ láti jọ. Ààrẹ ọ̀nà kakanfò wọ́n ṣe kọ́ láti jọ. Ìgègè ní ẹ̀dá wọ́n ṣe kọ́ láti jọ. Olùṣọ́ ọmọdé ẹ̀wọ̀ ọmọ tí ò débẹ̀. Oníṣègùn tí wọ́n fẹ̀yìntì, ó ti ṣe é lọ. Adébúlá, ìwọ ọlọ́run, bàbá náà bàbá ìwọ olè, olóòrùn ọmọ. Dr. Lọ́lọ́ ní ìgbà. Délé Mọ̀mọ́dù ni. Ààrẹ Délé Mọ̀mọ́dù. Ọkọ̀ Bọ́lájí. Àlọ́lẹ́kọ̀ọ́ Mùsàfà ọkọ̀ Bọ́lájí. Àmọ́ abọ́nà ló ń gbọ́ mi. Délé, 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 délé. Ààrẹ Délé Mọ̀mọ́dù ni. A ní ara wọn ni wọ́n ń ṣe Délé Mọ̀mọ́dù.
Ara wọn ni wọ́n ń ṣe.
Ara wọn ni wọ́n ń ṣe Délé Mọ̀mọ́dù.
Ara wọn ni wọ́n ń ṣe.
Ọkọ̀ Bọ́lájí ò láti ìbálò. Ààrẹ Délé Mọ̀mọ́dù ló sọ̀rọ̀ kan sí mi létí. I love Bọ́lájí. Bọ́lájí loves me. No circumstances can change my opinion.
I love Bolaji. Bolaji loves me. No circumstances can change my opinion.
Wálé bàbá Láti, Wálé, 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 Wálé bàbá Láti. Bọ́lájí. Àwọn ọmọ mi ló sọ̀rọ̀ mọ́ sí I love that.
Bọ́lájí lọ́sí, lọ́sọ̀tọ̀tọ̀ sí my change.